Tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè níyanjú, ó padà wá já síre. Ọ̀rọ̀ mi tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè ní lárí, ó padà wá já síre. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, ohun t'Olúwa bá sọ, ìyẹn ló máa ṣẹ. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ. Ọ̀rọ̀ mi tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè ní lárí, ó padà wá já síre. Ọ̀rọ̀ mi tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè níyanjú, ó padà wá já síre. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, ohun t'Olúwa bá sọ, ìyẹn ló máa ṣẹ. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ.
Wá rí fọba àṣẹ ọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ní dọ́lọ́rọ̀. Ọba tó fún mi lọ́rọ̀ sọ nígbà táyé sọ pé kò sọ̀rọ̀ mọ́. Àṣẹ tó ń gbé àṣẹ mi, àṣẹ tó gbin igi táyé ò lé mi. Orísun èémí mi tí mo fi mí. People may say what they want to say. Ọlọ́run ló ní finance. Dandan máa débi rere tí mo fẹ́ dé. Don't stop, keep working, keep listening to what God is saying. Ohun tó ní dáadáa rẹ̀ ò lè dá wá fi dára.
Ọ̀rọ̀ mi tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè níyanjú, ó padà wá já síre. Ọ̀rọ̀ mi tó sọ pé kò lè ní ìtumọ̀, kò lè ní lárí, ó padà wá já síre. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, ohun t'Olúwa bá sọ, ìyẹn ló máa ṣẹ. Ènìyàn lè wí, ènìyàn lè sọ, èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ. Èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ.
Èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ.
Ó sọ̀rọ̀ sáyé mi, ayé mi gba ọ̀tun.
Èyí tí bàbá bá sọ, ìyẹn ló máa ṣẹ.
Ọ̀rọ̀ tó bá sọ o,